Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá yìí, bàbá, à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó láronú. Tá a bá ń sọ fún àwọn ọmọ Yorùbá tàtà wípé ẹ má mú Fúlàní tira, á dàbí pé Olúwa ẹ sàsọjù. Tí a bá ń sọ fún àwọn èèyàn wípé ẹ ké sáwọn tó wà lábúlé, ẹ̀yin tẹ́ wà nídàálẹ̀, tẹ́ ní àǹfààní àti máa wo ohun tó lọ lórí social media, ẹ sọ fún àwọn tó wà lábúlé kí wọ́n ṣọ́ra fún Fúlàní láti máa bá ṣe. Ẹ wá bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Tó bá sọ wípé fídíò ìbànújẹ́, òun ni fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Tí wọ́n bá sọ wípé fídíò tó burú jáì, òun ni fídíò tí mo fẹ́ fi wọ̀ wáì. Ní ohun tí àwọn Fúlàní ṣe fún ìyá àgbàlagbà, ìyá yẹn mọ Fúlàní yẹn, Fúlàní yẹn dẹ̀ finish ayé bàbá yẹn, ó bà ayé bàbá yẹn jẹ́ pátápátá. Ara ohun tá a máa ń sọ lélẹ̀, ohun tá a máa ń sọ fún wa lélẹ̀ wípé ọmọ Yorùbá, ọmọ Yorùbá, Fúlàní òun ṣe ẹni tá a máa gbára lé, Fúlàní òun ṣe ẹni tá a máa bá ṣe, pàápàá ní ìkóríta tá a wà yìí. Àwọn ẹranko burúkú nù wọn, wọ́n ti pọ̀ jù. Àwọn ẹranko burúkú nù wọn, wọ́n ti gbàgbóró kan. Ẹ kọ́kọ́ bá mi gbójú ayọ̀ sókè ká tiẹ̀ kọ́kọ́ jọ gbọ́ fídíò yìí náà. Ṣé tẹ bá wá ṣe bá mi gbọ́ fídíò yìí, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má wo ti tèmi, ẹ kò jẹ́ ká fi create awareness. Ẹ bá wa ṣe ẹ káàkiri, ẹ bá mi ṣí ẹ káàkiri, ẹ bá mi fọwọ́ gbogbo ayé kí àwọn èèyàn tún gbọ́ eléyìí. Àsìkò tá a ní awareness tó ní agbára òun la wà yìí. Àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò eré. Àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò tá a máa fi ọwọ́ bàbá ra Fúlàní kankan lórí, tá a máa láǹbá Fúlàní ṣe. Fúlàní ò fẹ́ wa. Ohun tí Fúlàní ṣe fún àwọn bàbá wa, àwọn bàbá wa, àwa ò tó bẹ́ẹ̀ ká lọ dánwò ẹ̀wò nílùú wọn. Àwọn tí Fúlàní ti hàn léèmọ̀, àwọn ni wọ́n mọ irú iná burúkú tó jó wọn, àwọn ni wọ́n mọ irú nǹkan burúkú tó ṣẹlẹ̀ sí wọn. Àwọn tí Fúlàní ti ṣe ìjàmbá fún, àwọn ni wọ́n mọ ibi tó kù lára wọn, àwọn ló mọ ibi tó bà lára wọn. Nítorí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá tàtà, Odùduwà nation no going back, whether we like it or not. Wọ́n ní iṣu atẹnumọ́ ni kì í jóná. Ẹ jẹ́ ká jọ dúró tó, ká jọ tá tán. A fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́. Odùduwà nation wọn la fẹ́. A fẹ́ mọ bó ṣe fẹ́ ṣẹlẹ̀. Ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró, ká kúrò nínú ìgbèkùn. A lè lajú wa sílẹ̀ kí Boko Haram máa fi ojoojúmọ́ pa wá. A lè lajú wa sílẹ̀ kí Fúlàní dè lọ máa já ìyá àgbàlagbà sí ìhòòhò lẹ́yìn tó bá ìyá àgbàlagbà sùn tán. Ẹyẹ yọ fídíò yìí burú jáì. Ẹ bá mi share, ẹ bá mi like ètò yìí, kẹ́ drop comment títí yín síbẹ̀. Fídíò yìí burú jáì. Kí Fúlàní kó rape ìyá àgbàlagbà tán, kó dẹ̀ já ìyá àgbàlagbà sí òwò, kó dẹ̀ tún pàyà yẹn, nítorí ìyá yẹn padà recognize face ẹ̀ wípé, ah, ìwọ ni ìwọ tí mo mú tira. Ó bá ìyá yẹn sùn nìbàdàn ló ti ṣẹlẹ̀. Ó já ìyá yẹn sí ìhòhò, ìhò ìhò. Kábíyèsí o, ó mà ṣe o, ó mà ṣe o. Ọmọ Yorùbá, ó mà ṣe o. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ṣé bá ṣe máa fojoojúmọ́ máa rojọ́ ni? Ẹ jẹ́ ká máa sọ fún bàbá Tinubu wípé a fẹ́ Odùduwà nation lọ́wọ́lọ́wọ́ ta wà yìí, kí wọ́n bá wa kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ gbé security ilẹ̀ Yorùbá, kí wọ́n gbé fún olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, kí wọ́n bá wa gbé security ilẹ̀ Yorùbá, kí wọ́n gbé fún Chief Sunday Ìgbòho, kí Chief Sunday Ìgbòho tiẹ̀ sì lè bá wa ṣe ètò ẹ̀ṣọ́ ààbò àwọn tó máa protect àwọn ìyá wa lóko, àwọn bàbá wa lóko, títí dìgbà tí Elédùmarè á fi ṣe kíni, tá ti sọ wípé àsìkò ti tó kí ìran Yorùbá máa lọ, ká lọ dá dúró títí wa. Kí Chief Sunday Ìgbòho bá wa wá solution sí iná burúkú tí wọ́n fi ń jó àwọn èèyàn yìí.
Is the only person tó lè help wa, is the only person tó lè ṣàánú àwọn arúgbó wa, is the only person tó lè gbà wá nínú ìgbèkùn burúkú yìí. Ẹ bá mi fún ètò yìí síta kí President Bola Ahmed jọ, ẹ jù sáwọn woman rights, ẹ jù sáwọn amòfin, ẹ jù sáwọn olóṣèlú Nàìjíríà, èyí tí inú ẹ̀ bá lè dùn kí Fúlàní bá ìyá òun tó jẹ́ arúgbó sùn, kó ya gbogbo pátámọ̀yá lára, kó jàyà sí wòwò, kí ìyá wa wojú ẹ pé ìwọ tí mo ṣàánú ẹ, tá à ń gbéṣẹ́ oko fún ẹ, tá à ń mú ẹ mọ́ra bí èèyàn, kó dé tìtorí ẹ kó dé tó rọra pàyà yẹn dànù. Ìjẹ́ àwọn ọmọ ìyá yìí lè gbàgbé? Ọmọ ìyá yìí jẹ́ kó yé wa wípé bàbá àwọn ti kú tipẹ́tipẹ́, alábàárò kan ṣoṣo tó wù nínú yẹn. Ẹ yé yọ, tí Nàìjíríà bá ṣe jẹ́ Nàìjíríà, àwọn nǹkan tí àwọn èèyàn máa experience òun ló ṣẹlẹ̀ yìí. Odùduwà nation no going back ní ẹjẹ́ àgbà sọ. Ẹ jẹ́ ká dúró tó, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá wa, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká gba orílẹ̀-èdè Yorùbá wa. Ẹ jẹ́ kí President Bola Ahmed Tinubu kó bá wa gbé security ilẹ̀ Yorùbá fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ká jọ máa pariwo síta. Wọ́n ní kókókó là ń rán fadití, iṣu àtẹnumọ́ kò ní jóná. Ẹ jẹ́ ká rán ifá, ẹ jẹ́ ká pariwo, ẹ jẹ́ ká ké lóru òkè, ká ké lóru rárá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn wípé ohun tí a fẹ́ leléyìí, kí President Bola Ahmed jọ̀ọ́, kí wọ́n fún wa ní orílẹ̀-èdè olómìnira títí wa tí í ṣe Yorùbá nation títí wa, kí wọ́n bá wa gbé security lé Chief Sunday Igboho lọ́wọ́. Àwọn tó kàn ló mọ̀. Ìṣẹ̀lẹ̀ aburú ṣẹlẹ̀ sí àwọn èèyàn lójoojúmọ́ ní nílùú Nàìjíríà, kò dáwọ́ dúró. Ojoojúmọ́ ni wọ́n bà àwọn èèyàn nínú jẹ́, ojoojúmọ́ ni wọ́n fi ìyà jẹ àwọn èèyàn. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká jòkóó. Àwọn tó ti ná owó ti ná owó, àwọn tó ti ná ẹ̀jẹ̀ ti ná ẹ̀jẹ̀, àwọn tó ti ná omi ara ti ná omi ara, àwọn tó ti ná ìyà ara wọn ti ná lórí struggle yẹn. Ẹ má jẹ́ kí struggle yìí lọ bẹ́ẹ̀, kí ìyà tó máa jẹ ìran Yorùbá kó má bàa di ìyà ayérayé, kí ìyà yẹn lè dópin. Ẹ gbọ́, kí ìyà yẹn kó lè ṣe, kí ni mo pè é, kó lè dópin. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ wo fídíò yìí lọ, kẹ́ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Hey, kábíyèsí Elédùmarè, Ọlọ́run kú iṣẹ́, ó yá.
Pátá wọn já. Mo rò pé pẹ̀lú bá tó wọ́n mọ Fúlàní yẹ wọ́n fi wá dùn wọn pé tí wọ́n bá ká sí rí tí wọ́n dé.
Nígbà rẹ̀ pẹ̀ tán, wọ́n já gbogbo pátá mọ́. Àwọn ọlọ́pàá lè wá sí lára ní wọ́n ní ká máa ṣe kékeré, ká máa ṣe kékeré. Ilé àná ń ṣe sẹ́ni pàyọ́ ọlọ́pàá kan bẹ̀ yẹn. Ẹgbẹ́ tó níbo ẹni apá kíkà máa ṣẹlẹ̀ station mẹ́rin lálẹ́. Ẹgbẹ́ kálí pé yóò lọ́pàá Fúlàní. Kálí yóò lọ́pàá Fúlàní kan tó ti máa ṣe é káàkiri
Àbẹ́ lásán.
Àdúgbò tó mọ̀lú lásán náà wá pa.
Àgbẹ̀dẹ ń kọ́ sí.
Àgbẹ̀dẹ náà àbúrò ìyàtọ̀ wọn pa iná ni. Wọ́n tún sọ ládàá.
Wọ́n tún sọ ládàá.
Àwọn akẹ́kọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ fún ẹ ní ẹja.
Àdẹ̀mọ̀ wọn o.
Ẹ wo
Àgbẹ̀dẹ àmọ̀ wọn o. Wọ́n wá sí wàhálà
Èmi
Tó mo kí gbogbo ará ilé o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas yín náà ni. Ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa Kábíyèsí Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, kábíyèsí o, ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi ẹran jẹko, à ń dẹran kiri láàrin ìgboro ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí ẹni pé ní ìdó wa o, lórí àpáta, pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dù ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ní o, ọmọ ń ṣẹ́gun ló sì ń dáko níbẹ̀. Ní ilé gbogbo ilé fẹ́ ṣe pè wá ní ọjọ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dú ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà ńbẹ̀ tó ń rí wọn, Nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní sáládà, a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pẹ̀lẹ́ náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ìyá yìí, ẹ rí i pé ilé alábàárà ni tábà sọ yìí pé àbí ìbẹ́ nìkan dulẹ̀, ìbẹ́ nìkan dulẹ̀. Àwọn Fúlàní ni o. Ẹni tí wọ́n sáládàá, ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni bàbá mi, ẹlẹ́kẹ̀ẹ́ gbà wá o, ẹ̀mí yóò jẹ mí gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí ọdún oṣù bàbá bàbá mi ti pé tipẹ́tipẹ́. Yẹn náà ló dẹ̀ ń kọ́ káàkiri, gbàtẹ́ yẹ kọjá fún máa rí nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyà ti pa. Kò tí ẹ̀ yé mi kẹ́ báyìí, ẹ jẹ́ gbà mí, ẹ ṣàánú mi, àmì ìyá ò jẹ́ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́dún tó lọ. Wọ́n tó lọ lọ́mọ sákìrì yẹn kú. Ẹ òní ọdún mẹ́rin tó kú, wọ́n tó kú sínú ilé, wọ́n tó ju lọ́rùn pa. Ṣé mẹ́rin ní sẹ́fúlà ni? Ẹ tó lọ fẹ́ gbúrò tó lọ ṣẹ́gi tó fi jẹun.
À ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí n tá à ń gbọ́ ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tẹ́mi sì wà ń bẹ̀, èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá yìí.
Ṣé tún gbọ́?
Àrọ gómìnà wa kí wọ́n sọ fún wọn kí wọ́n bá wa gba òkú ìyá yìí ò sí ibi ìgbókùúsí. Wọn ò lówó kankan tí wọ́n san, òkú ìjọba ní òkú ìyá wa yìí báyìí o. A dẹ̀ fẹ́ kí wọ́n gbégbèsè. Àwọn operation bọ́ọ̀sì wà ní ìta oríta Ìdó àtàwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́. Gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́, àmọ́ kó tó di ogun, kó tó di ọdẹ, la ṣe ń pe bàbá wa Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, la sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe kábíyèsí wa Gbádéwọ̀lú, ọba Sẹ́ríkì wa, ọba Onídò ti Ìdó wáńbì ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹja tètè dìde sí i torí wípé ó ti ń di gulegule àwọn Fúlàní. Ṣé àgbàgbé pé lọ́dún tó lọ, olóko gbọ́ọ̀rọ̀, àwọn Fúlàní wọ́n sa ẹnìkan ládàá lọ́wọ́ tó là sí méjì tí ọwọ́ náà wúlò. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí pé òfin Facebook ni, táwa náà bá wo fídíò ìyá yìí, kò sẹ́ni tó lè wò lẹ́ẹ̀mejì. Táwa náà bá wo fídíò níta gbọ́ ni pé wọ́n bá ìyá yìí sùn. Nígbà wọ́n bá ìyá yìí sùn tán ni wọ́n tó dú ìyá yìí lọ́rùn tí gògóńgò ìyá wa yìí yọ síta. Àwọn Fúlàní ni o. Kódà Àmọ̀tẹ́kùn tó rí wọn tó náà wà lóko, wọ́n sá ládàá lọ́wọ́ tó sì lóun dámọ̀ nú wọn. Níta gbọ́ ni pé àwọn Fúlàní tí wọ́n ń sá lọ kó tó di pé yóò di ogun, yóò di ọdẹ, kó tó di ogun, kó tó dọdẹ la ṣe ń pèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Torí ibi tá a wà yìí, gbogbo àwọn ẹ̀ṣọ́ ni wọ́n kún bí bámúbámú, ṣùgbọ́n wọ́n tẹ̀lé òfin, òfin ni wọ́n tẹ̀lé. À ń pe kábíyèsí wa Onídòó Gbádéwọ̀lú. Bákan náà ni la sì ń pe kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bákan náà ni la sì ń pe Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé. À ń pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe Àmọ̀tẹ́kùn, à ń pe gbogbo ẹ̀yin akọni Fúlàní, ẹ mẹ́jọ pa wá tán. Láìpẹ́ lolúbàdàn fi àfilédè yìí pé àní ò sáyè mọ́ fún ìfẹ́ranjẹ iye oko àbí ká máa jẹ ẹran káàkiri.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ̀n yìí o, ọ̀rọ̀ lẹ́gbọ̀n yìí o. Ṣá ti gbọ́ tán? Àbókọ̀ gbọ́dọ̀ lọ ni òkè àti gbọ́ tán. Ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ̀n yìí o. Ìyá oníyà, Nàìjíríà wá padà sọ̀yà yẹn dẹni tí ọwọ́ tó ṣẹ́gun sí tí ò dúró jọbẹ̀. Nàìjíríà padà sọ̀yà yẹn di ọwọ́ tó ṣẹ́gun sí tí wọ́n jẹ́ kó dúró jọbẹ̀. Ìyá tó lọ sí oko ní àwẹ̀ àkọ́kọ́ ní 2026, àwẹ̀ àkọ́kọ́ ní 2026, ṣé Fúlàní ò gbàwẹ̀ ni? Àwọn tó fi aláwọ̀ aláwọ̀ bójú rèé o. Àwọn tí wọ́n sọ wípé ẹ̀bí síbìlà ẹ̀bí síbìlà rèé o. Àwẹ̀ àkọ́kọ́, ìyá oníyà lọ sóko lọ ṣẹ́ igi, kódé lọ tu ẹ̀fọ́ tó máa jẹ́. Fúlàní dẹ̀ káyọ̀ oníyà mọ́kọ. Ọlọ́run ló mọye Fúlàní tó bá bàbá àgbàlagbà sùn. Àbí ìrítẹ̀ wo ọmọ bàbá yìí, ṣé kò fi wò wípé àgbàlagbà nìyá yẹn máa jẹ́? Ìyá yẹn ò ṣe set rẹ̀ ní báyìí o. Àgbàlagbà nìyá yẹn jẹ́. Wọ́n kò bá sùn fún ìyá yẹn. Ẹ gbọ́ bí wọ́n ṣe ń ṣàlàyé, gbogbo underwear màmá yẹn ni wọ́n já tí wọ́n pieces, látara wípé àwọn Fúlàní yẹn padà detect wípé àwọn màmá yẹn dá wọn mọ̀.
Wọ́n dẹ̀ gún bàbá yẹn ní gògògógò, wọ́n dẹ̀ pa bàbá yẹn dànù. Wọ́n dẹ̀ pa bàbá yẹn dànù. Wọ́n gún bàbá yẹn pa, wọ́n pa ìyá oníyàá dànù. Àmọ̀tẹ́kùn tó tún rí wọn nínú oko, wọ́n tún ṣàyẹn náà lọ́wọ́. Ẹ wá sọ fún mi, ẹ̀yin tẹ́ ẹ wó mi, ẹ ṣàánú abiyamọ. Aburú ò ní kángun sílé yín, ibi ò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú ẹ. Bá fún ètò yìí síta. Ṣé ó tó kí wọ́n bẹ̀bẹ̀ kí ìjọba tiẹ̀ jọ́ nígbà tá a ti mọ ibi tí ọkọ̀ Yorùbá Nation lọ? Ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ tó péye wípé èbúté ayọ̀ ní Yorùbá Nation lọ́kọ̀ ẹ máa gúnlẹ̀ sí. Èbúté ògo, èbúté ìdùnnú ní ọkọ̀ Yorùbá Nation máa gúnlẹ̀ sí. Nígbà tí àwa tí ìdé èbúté ayọ̀ wò, ẹjọ́, ṣé ó tó, ó yẹ ká pariwo mọ́ ẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n bá wa gbé ètò ààbò ilẹ̀ Yorùbá lé Chief Sunday Igboho lọ́wọ́, àbí kò yẹ? Ẹ̀yin èèyàn, ṣé ó tó ká bẹ̀bẹ̀ àbí kò tó ká máa bẹ̀bẹ̀ báyìí? Nítorí pé kí ni, àní agbára kankan tá lè lò, àní agbára kankan tá lè ṣe. Ẹ gbàgbé, àfi tá a bá kò tóra wa lókù. Ìjọba Nàìjíríà, kìnìún ni wọ́n. Ọlọ́run nìkan ló lè fàjọba wọn ya. Ọlọ́run nìkan ló lè fa kìnìún ìjọba Nàìjíríà lẹ́nu ya. Ẹ má jà tọra wa. Ṣé wá tó ń sìn kí gbogbo wa powó pọ̀, ká wá máa bẹ̀bẹ̀ wípé President Bola Ahmed Tinubu, a need the security nílẹ̀ Yorùbá, ẹ bá wa gbé Chief Sunday Igboho, àbí kò tọ́? Ṣé ohun tó rọ̀ wá gbà sí kọ́ nìyẹn báyìí? A ti gbìyànjú, a ti sapásapá, kọ́ ló má jẹ́ kí ipá pinni tí èmi dẹ̀ ní gbàgbọ́. I will keep on saying it pé a máa gba Odùduwà Nation. Ooo, ẹyẹ yọ ìbáàrún gbogbo èèyàn kan back up, èmi stand gidigba. Ìbá àwọn Nàìjíríà kí wọ́n tún wọn ọ̀tá mi ní èèmọ̀, èmi stand gidigba pàmàgbà Yorùbá Nation. Àmọ́ kó tó di ìgbà yẹn, a gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kan fi ṣàdá bí ogun ò ṣe ní máa kó àwọn èèyàn wa, bí wọn ò ṣe ní pa àwọn èèyàn wa ní ìpakúpa, bí ìjì ìbànújẹ́ ò ṣe ní jà àwọn èèyàn wa, bí wọn ò ṣe ní máa bá wa arúgbó sùnmọ̀, bí wọn ò ṣe ní máa já wọn sí ìhòòhò, bí wọn ò ṣe ní máa pa wọ́n ní ìpakúpa, bí wọn ò ṣe ní máa kidnap oyún inú àtọmọ ọmọ mú. A gbọ́dọ̀ wá solution sí i. Ọmọ Yorùbá tàtà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti gba sùúrù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti gba sùúrù. Sùúrù tàdé lè ṣe ni wípé ká ṣàbàrà wẹ̀bẹ̀ sí Tinubu. Kò sí tèmi àti yín lè ṣe, má jà tanra wa. Ìjà ọ̀rọ̀ agídí, ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò ní wèrè la fi ń wo wèrè. Àbúrò ẹ̀ bá tún máa jàjẹ́ kó yà. Tẹ bá sì mọ̀ pé irọ́ ni mo pa, ọ̀rọ̀ wo tí ì di wèrè la fi ń wo wèrè, ẹ̀kọ́ bẹ́ẹ̀. Bó bá sì jẹ́ pé mo sì tún gbà á náà, ẹ bá kọ́ sísàlẹ̀ ètò yìí, ẹ bá kọ́ sísàlẹ̀ ètò yìí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti gba sùúrù, ó ti gbàgbọ́n. A lè fi wèrè pọ́ọ̀tì wèrè mọ́ lẹ́yìn karabara wẹ̀bẹ̀. Nígbà tí security bá bọ̀dì sọ́wọ́ Chief Sunday Igboho, ẹ̀hẹ́, Ọlọ́wà tún wá kọ́ wa mọ̀ ṣe ìgbésẹ̀ tó tún kàn. Ọlọ́wà tún fi hàn wá next move. Ọlọ́wà tún kọ́ wa mọ̀ ṣe. Ọba finúmọ̀nà lọ́bọ lọ́wọ́ elétò sí ni. Ó mọ bó ṣe máa tó tí ìran Yorùbá máa fi bọ́ nínú ìgbèkùn. Ó mọ bó ṣe máa tó tá máa fi gba orílẹ̀-èdè wa. Ọlọ́run mọ bó ṣe máa ṣe gbogbo ẹ̀. Nítorí ìdí èyí, mo rọ̀ wá, mo bẹ̀ wá, gbogbo ojú tó wo ètò yìí, gbogbo etí tó gbọ́, ẹ bá mi fọ́ kálé, ẹ bá mi fọ́ káta. Ọ̀rọ̀ ìjà kọ́, ọ̀rọ̀ ìjà kọ́ lọ́dọ̀ tètè bí o. Gbogbo tó lúwẹ̀ jà láti bí ọdún 5 sẹ́yìn, ọdún 6 sẹ́yìn, tó lúwẹ̀ fojoojúmọ́ ranjú, èso wo ló so? Ṣé wèrè ara wọn Nàìjíríà dínkù? Kò dínkù. So ọ̀rọ̀ ìjà kọ́. Kí wọ́n kàn jọ́ èèyàn tó bá bẹ lọ pé kóun tó gọ̀lọ̀tọ̀ báyìí, kí Fúlàní dẹ̀ fún òun ní memory burúkú tóun ò ní gbàgbé láyé àti láyé, wípé Fúlàní bá ìyá òun sùn, wọ́n dẹ̀ tún pa, wọ́n dẹ̀ já sí ìhòòhò, gbogbo ayé dẹ̀ wo ìhòòhò ìyá àgbàlagbà. Wọ́n tún wá gbé òkú ìyá lọ, wọ́n tún ní kó wá sọ 75,000. Nàìjíríà, ọlọ́bàjá fìbànújẹ́ lówó fẹ́ni tó máa fi ẹ̀rí gbà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, owó tó ní kó wá sọ kó tó lè gba òkú ìyá yìí lọ́dọ̀ wa gbófinró sí. Ẹ jọ̀ọ́, that 75,000, ṣé owó ìdùnnú ni? Ṣé owó ayọ̀ ni? Ẹ̀yin ìyá mi, ṣé owó ọpẹ́ ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa, ṣówó ayọ̀ ni? Ṣówó ìdùnnú ni? Ṣówó ọpẹ́ ni? Ni mo ṣe sọ wípé kọ́ ló má jẹ́ ká fi ìbànújẹ́ kọ́.
Ọlọ́mọ jẹ́ ká fi náwó fún ẹni tó máa fi ijó àti ayọ̀ àti ẹ̀rí gbà lọ́wọ́ wa, tó bá lọ́lọ́wọ́ ṣe owó oúnjẹ ti yọ, because ìwé 75,000 yẹn sì tó bá sọ, àwọn tó bá sọ fún wa sọ wípé ọlọ́wọ́ ṣe owó oúnjẹ yọ, Ọlọ́run ṣe owó school ọmọ yọ, Ọlọ́wọ́ ṣe owó kìíní kan yọ. Wọ́n á ṣàrí kankan fi owó yẹn fi dúpẹ́ lé lórí wípé ó ti yọ. Ẹjọ́, torí ọlọ́, àwọn tó wá kówó yẹn sílẹ̀, ṣówó dúdú ni wọ́n kó sílẹ̀? Ṣé 75,000 yẹn ṣó máa wẹ egbò àdá àjẹnà burúkú tí Fúlàní fún wọn, ṣó máa wẹ̀ sọ? Ṣé 75,000 yẹn lè dá yẹn oníyà padà? Nàìjíríà government, ẹjọ́, ẹ wò wá ṣe láàánú. A ní the security tó péye nílẹ̀ Yorùbá. Ẹ bá wa gbé security fún Chief Sunday Igboho. Ìgbòho gbọ́dọ̀ gba security ilẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ gbọ́dọ̀ gba security ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé tòótọ́ la fẹ́ bọ́ nínú ìgbèkùn, tó bá jẹ́ tòótọ́ la fẹ́ kó máa pa àwọn èèyàn wa mọ́ nínú oko, tó bá jẹ́ tòótọ́ la fẹ́ káwọn èèyàn sùn kọ́kọ́ wọn kó balẹ̀ kó dijú méjèèjì, àfi kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá, kí wọ́n gbé fún Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, owó baba dábì. Òun nìkan la lè fi bọ́. Àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀, ọlọ́mọ jẹ́ kí ohun burúkú kó túbọ̀ máa rẹ́ lu ohun burúkú, kó ohun burúkú máa rẹ́ lu ohun burúkú ní ìlú Nàìjíríà.
Audio Jungle.